Mi roro. Màgò mi roro níjọ máa jí góòlù o. Màgò mi roro mímẹ́ bí máa tó kákùtà o. Màgò mi roro mímẹ́jọ máa jíjù lọ́jà o. Ọ̀pọ̀ bá rí wa lóde, wọ́n rí wa, wọn wò wá tẹ́ńbẹ́lú. Bẹ́ẹ̀ lásán làjànà kú bójú iṣẹ́ wọ̀pọ̀ ṣọ̀pọ̀ kúkú tọrọ jẹ. Àgùdà ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì o, iṣẹ́ ọwọ́ wa làwa jẹ. Gúnugún kan ń gbàkúrú lásán bá ń sá, kíní kan ò máa ní ṣe. Èèyàn tó bá tijú fún wa là á tijú fún, mi ò tijú fẹ́nìkan kan mọ́. Ọ̀pọ̀ òyìnbó fi jíjù jẹ́ wà òkúrò inú ẹ̀ pégbèje. Àwọn tó gbéra wọn ní nǹkan pàtàkì, àwa wọn a ò rí wọn mọ́. Àwọn dà. Olúwa ó mà ti rú ní mi, dákun wá bèrè mi jẹ́ mi.
Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Láìdé. Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Kà á sí wa létí. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì ni. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́ Maryland, American time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 9 alẹ́ nìyẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola rédíò TV níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́kùn ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Mímọ́ mímọ́ nínú ọlá ńlá, ògo ni forúkọ yín o. Ọba àrí ìró àlá, ọba lánàá lónìí, ọba ọjọ́ gbogbo bí ọwọ́ aṣọ. Mo fi gbogbo ògo, ìyìn àti ọlá, mo dá wọn padà sọ́dọ̀ Ọlọ́run tó ní, Ọlọ́run ọba tó pa wá mọ́, Ọlọ́run tó dá wa sí. Ṣé bí wòye ìjẹjọ́ lélẹ́yìí tá a wà lórí ètò fún ti àyọkà? A dẹ̀ sọ wípé ká tó pàdé lọ́jọ́ 8, kẹ́lẹ́mi ò má gbà á. Ògo mà ní fọlọ́run ọba tó lẹ́mìí tí ò jẹ́ ó bọ́. Olúwa ò ṣe o fún oore ọ̀fẹ́ tó tún fi fún wa láti tún lè gbọ́ àwalẹ̀ àṣálẹ̀ yìí, fún oore ọ̀fẹ́ tó fi fún àwọn ènìyàn mi.
Àwọn olólùfẹ́ ọ̀rọ̀ pọ̀ tí wọ́n tún fi lè tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ gbọ́ wa nírọ̀lẹ́ òní, ògo ní forúkọ yín o. Ní iléeṣẹ́ Dayọ̀ Agboola Rédíò TV, àmọ́ lóore, àfi gbogbo ògo fún yín o, torí pé ẹ̀yin Ọlọ́run ọba tó ń jẹ́ kó ṣeé ṣe, bàbá gbé yín ga, Olúwa ìgbà ọpẹ́ wa o. Ẹ tún káàbọ̀ sórí ètò àyọkà fún tìrọ̀lẹ́ òní. Ẹ̀yin ènìyàn mi gbogbo, mo ní ọmọ yín náà ni o, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, Ọláìdé Ọ̀rọ̀pọ̀, ọmọ bíbí ìlú Gbọ̀ngàn, ọmọ ọmọ wọn nìbàdàn nílé Olúyọ̀lé. Dayọ̀ Agboola Rédíò TV lẹ wọlé sí o, níbi tá a ti ń dá bí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe. Baltimore la fi kalẹ̀ sí o, Baltimore ní Maryland ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Orí ètò àyọkà náà ni o. Ṣé ẹ gbàgbé ìwé tá a tún ṣẹ̀ṣẹ̀ mú, ìwé tá a ṣẹ̀ṣẹ̀ mú, Ojú Ẹni Máa Là? Àwọn Yorùbá ní ojú ẹni máa là á rí yọnu o, ojú ẹni tó máa là á rí yọnu. Ẹ ojú rí òun náà ní orúkọ ọmọdékùnrin náà. Tẹ́ ẹ bá gbàgbé lè ta kà níjẹjọ, gẹ́gẹ́ bí olùkọ́ mú láti rán yín létí ibi tí ojú rí tó ti lọ wo, tí wọ́n ti ní pé kò jókòó ṣe ìdánwò aláṣẹ kúrò ní primary school tá à ń pè ní common entrance. Kò má jẹ́ kó lè bá àwọn akẹ́ ẹlẹgbẹ́ rẹ̀ wọlé sí iléèwé girama kékeré o. Wọ́n jù sọ́tún, jù sósì, wọ́n lọ sọ́dọ̀ ọ̀gá iléèwé, wọ́n lọ sọ́bi ètò ẹ̀kọ́, wọ́n máa rójútùú sí èsì ìdánwò ojúrí nìkan o. Ọmọ tó mọ̀wé bíi kí ni ṣe é, ọmọ tó mọ̀wé ju gbogbo àwọn akẹ́ ẹlẹgbẹ́ rẹ̀ lọ níléèwé, ṣùgbọ́n nítorí orúkọ rẹ̀ gan, ẹ mọ̀ pé orúkọ gan máa ń ro ní nígbà míì, ojú rí, ojú rẹ̀ máa rí tó o. Kó wá má bàa jókòó lásán, olùkọ́ tó kọ́ jáde ìwé mẹ́fà ló bá gbà nímọ̀ràn wípé tí ò bá ní kí ẹ o, bóyá kó wá máa bá ọ̀rẹ́ òun ta ọjà tó bá ti ń kúrò níléèwé. Wọ́n ní kó wá máa fojú sí iṣẹ́ àwọn oníwèé mẹ́fà eléyìí tí ó ṣẹ̀ bọ̀ sí ìpele ìkẹfà nígbà táwọn jáde, kí wọ́n tó má release ẹ̀ result ẹ̀, wípé tó bá ti ń wá ń fojú sí ẹ̀kọ́ tuntun tí wọ́n ń kọ́ wọn, tó bá ti ń kúrò níléèwé, kó dẹ̀ máa lọ sí ilé ìtajà ọ̀rẹ́ òun o láti lọ́ọ́ máa fojú sí bó ṣe ń tajà, pé ìyẹn á dẹ̀ máa fún lówó. Kẹ̀kẹ́ bẹ́ẹ̀ náà tó re owó mi ìjọ tó tún fi lọ ṣe ìdánwò common entrance míì. Ojú rí sá sunkúnsunkún bọ̀, ó ṣàgbà kámú, ó ń lọ, ó ń bọ̀. Káwọn òbí rẹ̀ tiẹ̀ tó gbà nímọ̀ràn wípé bóyá kó lọ́ọ́ máa kọ́ iṣẹ́, àtẹ̀ntọ́ kàwé àtẹ̀ntí ọ̀kàwé, ṣe bí káṣáàtì lówó náà ni, láì mọ̀ wípé ojú rí ó tiẹ̀ ti rí ọ̀nà àbáyọ fúnra rẹ̀, ó ti gba kámú pé bẹ́ẹ̀ ṣe bá dání ni o, àtúngùn tí wọn ò bá release result eléyìí, òun tuntun gbà pátápẹ́rà rẹ̀. Àmọ́ táwọn ọjọ́ lọ tẹ́lẹ̀ kan fọdún kan sí ní òun ajẹ́ pé bá a ti kọ́ tòun nìyẹn. Ojú rí ṣá gbà kámú, ó ti ń ṣe bẹ́ẹ̀ káwọn òbí rẹ̀ tó pè é. Ṣùgbọ́n gbà tó àwọn òbí rẹ̀ gbọ́ ọ̀rọ̀ ẹnu rẹ̀, ọ̀rọ̀ akin tó jáde lẹ́nu ojú rí, ah, in fact, inú àwọn òbí ẹ̀ dùn pé ẹ̀ẹ́ ó dáa bẹ́ẹ̀, tẹ̀síwájú, Ọlọ́run á máa sìn ẹ́ lọ́hùn. Ibẹ̀ láti dánu dúró níjẹ̀jọ́ o. Ní ẹ̀ní àmọ́ sọ pé idán méjì méjì la máa máa kà lélẹ̀ tó ń jẹ́ orí orí méjì méjì. A ti ka idán kìíní àti idán kejì ní ìjẹjọ́. A bẹ̀rẹ̀ ní idán kẹta lẹ́nìí. Idán kẹta àti idán kẹrin la máa kà. Ṣùgbọ́n ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbọ́ láti ilé agbára. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀.
Yellow sisi sit down na corner pushing on a job. Yellow sisi sit down na corner putting on a job. Oh, wetin cause the matter oh? What can you tell me? Wetin cause the matter oh? What can you tell me? What can you tell me? Why you do me so?
You are doing well there. Thank you. If you touch me, you die. The theme for this week is no hugging, no touching. You have not heard of corona. See this one? It's already coughing. And you cannot go and check yourself in the health center whether you have not catch virus. You think it's by using Mask? You don't know that you need to be careful of your surroundings, your immediate environment. Oh, look at this one. Ah, we are talking to you, you are still putting hand inside nose. You don't know you need to be careful how you touch your body now. And if at all you use hand sanitizer, you wash your hand regularly. Ah, I pity you people. I pity all of you. Hey, I say no hugging, no touching.
Daddy!
Oh, freaky, freaky.
Oh, Daddy.
Hi. Oh, you're doing well, my dear.
Daddy, I'm not doing well at all.
Why? What's the problem?
I'm just coming back from the clinic. I've been coughing and sneezing.
Oh, ẹ ṣe mí.
Ìmọ̀ràn lélẹ́yìí fún gbogbo wa o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa pa gbogbo òfin mọ́. Ẹ ṣe, ẹ tún káàbọ̀ padà sórí ètò àyọkà fún tìrọ̀lẹ́ òní. Bóyá yín ṣẹ̀ṣẹ̀ ń wọlé ni, mo ní ìwé ojú rí tá a bẹ̀rẹ̀ níjẹjọ. Ìdá kẹta láti máa bẹ̀rẹ̀ lónìí. Ìdá kẹta tó sọ wípé àyànmọ́ ògbóògùn, àyànmọ́ ògbóògùn. Ẹ kú ìkàlẹ̀, ẹ máa bá mi ká lọ. Ojúrí ṣe àṣeyege nínú ìdánwò oníwèé kẹfà tí ó tún ṣe. Ó sì bọ́ sí ìpele kìíní ní ti girama kékeré. Kódà òun ni ó gba àmì ẹ̀yẹ fún oníwèé mẹ́fà tí ó dáńtọ́ jù lọ ní ilé ẹ̀kọ́ girama tí ó wà. Òun ni ó ń lé iwájú àwọn ẹgbẹ́ rẹ̀ títí ó fi dé ìpele kẹta girama kékeré tí wọ́n ti tún ṣe ti WAEC fún girama kékeré. Nǹkan yan níbi tí òun àti àwọn ẹgbẹ́ rẹ̀ ti wá wo èsì ni òun àti àwọn ẹgbẹ́ rẹ̀ Jọlá Oṣó, Kúforíjì, Fádípẹ̀ àti Olùṣẹ̀san tí ń tàkùrọ̀sọ lórí èsì ìdánwò wọn, pàápàá tí ojú rí, pàápàá èsì ìdánwò tí ojú rí tí wọn ò fi àwọn tí ó ṣe kókó nínú rẹ̀ sílẹ̀. Bí wọ́n ti bọ́ sílẹ̀ nínú takisí tí ó gbé wọn dé ẹnu ọ̀nà ilé ẹ̀kọ́ girama ti Jude Etí Odò ní Omíléndé. Jọlá Oṣó ti wà lẹ́nu ọ̀nà ilé ẹ̀kọ́ tí ó ń wo àwọn ọ̀rẹ́ rẹ̀ tó kù tí wọ́n ń bọ́ sílẹ̀ nínú takisí. "Ha, ẹ̀yin ọ̀rẹ́ mi, ó ṣe pẹ́ yín báyìí, mo ti dúró lẹ́nu ọ̀nà pẹ́ díẹ̀." Ó bọ̀ ojú rí Kúforíjì, Fádípẹ̀ àti Olùṣẹ̀san lọ́wọ́. Mo ṣáà ní a ó jọ lọ wo èsì ìdánwò wa pọ̀ ni. N ò ní fún ẹnikẹ́ni ní ìròyìn èsì ìdánwò rẹ̀. Ojú àwo ni àwo fi ń gba ọbẹ̀ ni ó gbọ́dọ̀ jẹ́. Fádípẹ̀ ní, bẹ́ẹ̀ ni o, n ò tiẹ̀ fẹ́ràn kí èèyàn máa fún mi ní ìròyìn iṣẹ́ tí mo ṣe. Mo fẹ́ràn kí n wò fúnra mi. Ó lè jẹ́ wípé èsì tí wọn yóò fún mi yóò yàtọ̀ sí èyí tí mo bá fi ojú mi wò fún ara mi. Kúforíjì ní, kò sí ìrẹ́jẹ nínú àwòrán. Bó o bá ṣe jòkóó tàbí gbé ara rẹ dúró ni o máa bá nínú fọ́tò. Bóyá o fi ojú rẹ wò ó tàbí ẹlòmíràn bá ẹ wò ó ní ohun tí o bá ṣe ló máa rí. Olùṣẹ̀san ní kí Ọlọ́run ṣáà jẹ́ kí gbogbo wa yege. Ẹ̀dá ní gbin ohun ọ̀gbìn, Ọlọ́run ní mú un dàgbà. Ó kọjú sí ojú rí. Mo mọ̀ dájú wípé ẹ̀gbọ́n ojú rí ẹ̀fíkò yóò gba he nínú gbogbo iṣẹ́ tí wọ́n ṣe. Ojú rí ní, mo mọ̀wé ò máa ran àwọn tí wọ́n ń gbèsì jáde. Àwọn tí ó yẹ iṣẹ́ wò ló lè sọ wípé èèyàn yege, kí àwọn tí yóò tẹ̀ jáde lọ tẹ nǹkan mìíràn jáde. Ó ṣe mí rí ni o, bí o bá fẹ́ kí n wá àpẹẹrẹ jáde. Fádípẹ̀ ní, ẹ má yí ọ̀rọ̀ sódì. Ṣé ẹ̀yin tí a kò mọ̀ ní ọ̀sán ni a wà á mọ̀ nínú òkùnkùn? A kì í mọ igi kí a má dá èso rẹ̀ mọ̀. Jọlá Oṣó ní ẹ má dá ẹ̀gbọ́n lóhùn, bí wọ́n ṣe máa ń ṣe bí ẹni tí ò lè jẹ ẹ̀kọ́ kan tán nìyẹn tí wọ́n yóò máa pe ajá lọ́bọ̀ fún wa. Olùṣẹ̀san ní ẹ má dá àwọn ẹ̀gbọ́n lóhùn. Ó ṣe bí ẹni pé ó rántí nǹkan kan, ó ní ẹ ẹ ẹ kí n tó gbàgbé, Báwo ni ẹ ṣe sọ ọ̀rọ̀ ṣọ́ọ̀bù yín tí àwọn jàǹdùkú yẹn já kílẹ̀ ìjẹta tó mọ́? Ṣé ẹ ti fi ọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí? Ojúrí ni, mo ti fi ẹjọ́ náà sun àwọn ọlọ́pàá. Ẹ ti mọ ìwádìí àwọn ọlọ́pàá kì í yá bọ̀rọ̀bọ̀rọ̀, wá lónìí wá lọ́la gan-an. Ó ti fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ náà sú mi. Fádípẹ̀ ní wọn ò tí ì rí àwọn tí wọ́n fọ́ ṣọ́ọ̀bù náà. Àwọn tí wọ́n mọ̀ yín tàbí tí wọ́n ń jowú yín bí ẹ ṣe sáré gbilẹ̀ bí ọ̀wàrà òjò mọ́ wọn lọ́wọ́ nínú ọjà yẹn, àwọn ni wọ́n máa ṣe iṣẹ́ yẹn. Ará ilé ẹni ní sílẹ̀kùn fún olè ta. Ojúrí ni mo ti pààràpààrà ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, ó ti sú mi. Ọ̀rọ̀ ni ní gbogbo ìgbà ṣáá mo kọ àkọsílẹ̀ sílẹ̀ tí mo tún náwó fún ayàwòrán tí ó ya fọ́tò ṣọ́ọ̀bù náà lọ fún wọn. N ò tilẹ̀ jàǹpátá mọ́ o jàre. A dúpẹ́ pé àwọn ẹrù olówó iyebíye tí wọ́n kó lọ ò pọ̀. Owó tí mo kó pamọ́ sínú ṣọ́ọ̀bù tí mo fẹ́ fi lọ ra ọjà ni ó dùn mí jù. Kò tún dùn mí náà o, mo mọ̀ wípé Ọlọ́run yóò dì í. Olùṣẹ̀san ní, ha, owó yẹn gan-an ni wọ́n torí rẹ̀ já ṣọ́ọ̀bù yín o. Àwọn tí wọ́n sì mọ ìgbà tí ẹ fi ń kó owó náà pamọ́ ni yóò ṣe iṣẹ́ aburú yẹn o. A ò sì fura sí ẹnì kankan nínú ọjà yẹn, pàápàá àwọn ọmọ iṣẹ́ yín. Ojúrí ni ẹ̀ gbogbo aláǹgbá ni ó máa dànù délẹ̀. A ò mọ èyí tí inú ń run nínú wọn. Ó lè jẹ́ àwọn gan-an ni wọ́n ṣe é nítorí pé kò sí oníbàárà kankan nínú ṣọ́ọ̀bù nígbà tí mò ń tọ́jú owó náà. Jọlá Oṣó ní, ta ni nínú àwọn ọmọ iṣẹ́ yín tí ẹ ti ojú rẹ̀ gbé owó náà pamọ́? Ojúrí ni, Délékè tí ó jẹ́ olórí àwọn ọmọ iṣẹ́ mi ni mo ti ojú rẹ̀ gbé owó náà pamọ́. Àwọn ọlọ́pàá ti mú lọ sí àgọ́ wọn. Wọ́n ti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Wọ́n sì tún fi ìyà jẹ bóyá yóò jẹ́wọ́, ṣùgbọ́n kò jẹ́wọ́. Nígbà tí lílù fẹ́ẹ́ di àìsàn sí i lára ni mo ṣe ní kí wọ́n fi sílẹ̀. Láti àná náà ni mo ti fi ojú rí Délékè, kò wá sí ṣọ́ọ̀bù. Mo lọ wò nílé àwọn òbí rẹ̀, kò tilẹ̀ dunnú sí mi. Wọ́n ní kò sí nílé. Èmi náà ti fi ọ̀rọ̀ náà mọ Ọlọ́run o. Fádípẹ̀ ní, àjẹké lánàá, ọmọ kú lónìí. Ta ni kò mọ̀ wípé àjẹ́ àná ni ó pa ọmọ jẹ? Délékè ni ó mú owó yín. Délékè wà níbẹ̀ nígbà tí ẹ̀ ń tọ́jú owó. Owó pòórá ní ọjọ́ kejì. Wọ́n fi ìyà jẹ Délékè yìí náà ní àgọ́ ọlọ́pàá. Nígbà tí ó di ọjọ́ kejì, kò sí nílé, kò wá sí iléeṣẹ́. A kò sì gbọ́ wípé ó ṣe àìsàn látàrí ìyà tí wọ́n fi jẹ. Ọ̀rọ̀ ti yanjú ara rẹ̀. Délékè ni ó gbé owó. Jọlá Oṣó àti Olùṣẹ̀san ní ọ̀rọ̀ ti fi ojú hàn dé. Ojúrí ni, ẹ wò ó, èmi ti fi ọ̀rọ̀ mọ́ Ọlọ́run lọ́kàn, ajé yóò di fún mi. Olùṣẹ̀san ní, ajé yóò di fún yín, ṣùgbọ́n ẹ ò gbọ́dọ̀ gba ọmọ náà padà tí ó bá tún sá padà dé o. Ojúrí ni, wọn kì í ṣìpẹ̀ nàró fún abuké, ìtọ́ tí ó bá ti bọ́ sílẹ̀ kò tún padà sẹ́nu mọ́. Jọlá Oṣó ní, èèló ni owó tí à ń perí rẹ̀ yìí gan-an o? Ojúrí ní, 160,000. Olùṣẹ̀san àti Fádípẹ̀ ní, ajé o. Jọlá Oṣó ní, ẹ ti tutù ju ẹ̀gbọ́n, n ò bá ròyìn kí ẹ ti ẹsẹ̀ ilé bọ́ o. Ó kọjú sí àwọn tí ó kù, ó ní, àbíkílẹ̀ tí ni mo wí? Fádípẹ̀ ní, ẹ ẹgbẹ́jí alára lára òró òun, èwo ní tiẹ̀ abánidárò tí ń jẹ ìrora. Olùṣẹ̀san ní, ọmọ Jésù ní ẹ̀gbọ́n Ojúrí, wọ́n ti fa ẹni gbé owó sí kóòtù Ọlọ́run. Ọ̀rọ̀ ti bùṣe, ó súnmọ́ pátákó ibi tí wọ́n lé èsì ìdánwò wọn sí. Abẹ́ ò rí nǹkan, àwọn ẹgbẹ́ wa mà ti dé láti wá wo èsì Àbí ẹ ò rí bí wọ́n ṣe ṣùbò pátákó? Fatai ń kí wọn, ó ní, "Ẹ̀yin ọ̀rẹ́, ẹ ṣẹ̀ṣẹ̀ ń dé, èsì ìdánwò yín dáa díẹ̀, ṣùgbọ́n alágbára ṣubú o." Fádípẹ̀ ní, "Fatai, àtàmọ́ rẹ̀ kò yé mi." Fatai ń kí àwọn tí ó kù, ó ní, "Olú tó ṣẹ̀san, báwo ni? Jọ́lì, ọkùnrin takuntakun." Ó lọ́tìkọ̀ díẹ̀. Ẹ̀gbọ́n Ojúrí, ẹ káàsán. Ó fa Fádípẹ̀ sí ẹ̀gbẹ́ kan. Ọ̀rẹ́ jíátẹ̀, ẹ̀gbọ́n yín ọ̀mọ̀wé ayé, ó fi ìdí rẹmi gidigidi gan ni o. Nínú iṣẹ́ 14 tí a ṣe, mẹ́rin ni wọ́n gbé jáde, wọ́n sì tẹsẹ̀ dúró lórí 10 tí ó kù. Nínú èyí tí àwọn iṣẹ́ kò ṣe mánìí bí èdè Gẹ̀ẹ́sì, ìmọ̀ ìṣirò, ìmọ̀ nípa ìgbé ayé ẹ̀dá, ìmọ̀ nípa àyíká àti sáyẹ́ǹsì wà. Àwọn alágbára mámèrò bàbá ọ̀lẹ. Ó ń wojú rí bí ó ṣe ń sáré lọ sí ìdí pátákó láti lọ wo èsì ìdánwò rẹ̀. Yọkọlú yọkọlú kò há tán bí ìyàwó gbọ́kọ sọ́lẹ̀ ọkọ yọké. Fádípẹ̀ ń fi ọwọ́ bo Fatai lẹ́nu, ó ní, "Ha ha ha, kí ni ẹ̀gbọ́n yìí gbé nínú igbá rẹ̀? Ìwọ ọmọ yìí tí o fi kórìíra rẹ̀ tó báyìí, ṣé nítorí wípé ó máa ń gba ipò kíní lọ́wọ́ rẹ̀ nínú kíláàsì ni?" Fatai ní oògùn tí ó ń lò kò ran àwọn WAEC. Ó tán àbí ò tán? Mo dúpẹ́, n ò lo oògùn, mo ní A nínú àwọn iṣẹ́ tí ó jẹ́ dandan márààrún, B nínú mẹ́rin, mo sì ní C nínú àwọn iṣẹ́ mi tí ó kù. Ó sàn ju ẹni tí ó ní A nínú mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n gbé jáde, tí wọ́n sì gbé ẹsẹ̀ lé 10 tí ó kù. Fádípẹ̀ ní wọ́n gbé ẹsẹ̀ lé iṣẹ́ ẹ̀gbọ́n 10 tí ó kù. Ó sọ wípé wọn ò ní gbé, kò sọ wípé wọn ò ní gbé ẹsẹ̀ kúrò lórí rẹ̀ láìpẹ́. Ẹni tí ẹ dé la rí o, a ò mọ bí tí ẹni tí ó ń bọ̀ bí ti ẹni tí ó ń bọ̀ ṣe máa rí. Ó lè jẹ́ wípé wọ́n ń fura wípé bóyá ẹ̀gbọ́n Ojúrí ṣe òrìjó nínú àwọn iṣẹ́ tí wọn ò gbé jáde. Mo mọ̀ dájú wípé A ni ẹ̀gbọ́n Ojúrí máa ní nínú àwọn tí wọn ò gbé jáde yẹn ló fa sábàbí. Fatai ní kò bá ní ju A lọ, mo mọ̀ dájú wípé àwọn WAEC ò ní gbé ẹsẹ̀ kúrò lórí rẹ̀ títí wọn ó fi fún ẹni tí ó bá ṣe dáadáa jùlọ ní ìjọba ìbílẹ̀ wa ní àmì ẹ̀yẹ àti ẹ̀bùn. Mo mọ̀ dájú wípé n ò lè gbà á nítorí pé C wà nínú èsì ìdánwò tèmi. Fádípẹ̀ ní ó mọ̀ wípé o kò lè gbà á, o kò sì fẹ́ kí iyì wá sí ilé ẹ̀kọ́ wa nípasẹ̀ ẹ̀gbọ́n Ojúrí. Fatai ní àràrá o, ó gbọ́n rí. Bẹ́ẹ̀ ni n ò fẹ́ ológun ó lè rí ọwọ́ mú ní àwùjọ àwọn ọmọ Ọlọ́run o. Fádípẹ̀ ní Fatai, jọ̀wọ́ jọ̀wọ́ wọn jẹ́ ká lọ síbi pátákó tí wọ́n lé èsì ìdánwò náà sí. Mo ṣáà mọ̀ dájú wípé òótọ́ yóò lékè bí ó bá ń lo oògùn, bí kò bá sì lo oògùn, a ó jọ fi ojú rí i lọ́jọ́ iwájú. Kò sí ohun tí ó wà ní ìkọ̀kọ̀ tí kò ní rí gbangba. Wọ́n rìn pàdé Ojúrí tí ó dorí kodò tí ó kúrò níbi pátákó èsì ìdánwò. Ẹ̀gbọ́n Ojúrí, ṣé èsì ìdánwò yín dára? Ojúrí gbé ojú sókè wo Fádípẹ̀, ojú rẹ̀ lé omi. Kò yé mi o. Ó ń jáde kúrò ní agbo. Fatai ní kò lè yé ọ rárá, yóò tó yé ọ. Fádèyí ní hábà Fatai, kí ni ọmọdékùnrin yìí gbà lọ́wọ́ rẹ̀ tó fi kórìíra rẹ̀ tó yìí? Olùṣẹ̀san ó ní kò yé mi fún o, Ọlọ́run yóò gbé ẹ̀gbọ́n Ojúrí jẹ́rí àwọn ọ̀tá rẹ̀. Fatai náà fa ìbínú yọ, ó ní ta ni ọ̀tá Ojúrí?
Jọlá Oṣó ní ara ń fún ẹni Ṣẹ̀san ò bá ọ sọ wípé ìwọ ni ọ̀tá rẹ̀ rárá, ó ń gba àdúrà ní tiẹ̀ ni kí o ṣe àmì sí i tàbí kí o ṣe ẹnu rẹ ní gbọ́lágún. Fatai ní àmọ́ ẹ̀yin ọ̀rẹ́ ológun, ó ti ń fún yín ní oògùn lò díẹ̀díẹ̀ ní ẹ̀yin náà fi ń ṣe dáadáa ní ẹnu ọjọ́ mẹ́ta yìí nínú ẹ̀kọ́ yín. Àmọ́ yín tẹ́lẹ̀ ṣáájú àsìkò yìí pé olódo ni yín. Fádèyí ní olódo ni àwọn mélòó. Ó bẹ̀rẹ̀ sí ní lé Fatai lọ sí ìdí pátákó èsì ìdánwò. Àwọn tí ó tẹ̀lé wọn padà sí ìdí pátákó tí wọ́n ti lé èsì ìdánwò náà sí. Ká tó bẹ̀rẹ̀ idán kẹrin, ẹ jẹ́ ká gbọ́ ohun tí wọ́n ní fún wa ní ilé agbára. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ pọ̀ dá tọ́mì díẹ̀, a tún padà bọ̀. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀.
You are doing well there. Thank you.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bàbá ló ń ta rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. There is a company in America, everybody call it Pleasant Services. You better call them for your best planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní the Pleasant Services.
Ìwọ ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your best planning.
Ẹ tún káàbọ̀ padà sórí ètò. Kí n tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ kí n sáré lu àwọn ènìyàn mi lọ́gọ̀ọ́ ẹnu. Ẹ mo kí yín káàbọ̀ o, bàbá ló ń tágan fúnra rẹ̀, Alfred Kamara, mo kẹ́yìn náà o, thanks for watching, sir. Bàbá wa Adéwálé Ọlọ́lá, thanks for watching, sir. Gbogbo UK ńkọ́ o, ẹ kú ọjọ́ mẹ́ta, sir. Kẹ́ ẹ stay safe níbẹ̀ yẹn o. Mummy wa Fúnkẹ́ Thompson, ẹ ṣé mà, thanks for watching, ma. Daddy wa Ryan Shari, mo kẹ́yìn náà o. Ìyá ìbejì, Madam Bimbo Fagbadego Akínyẹdé, thanks for watching. Alàgbà Wálé Dọ́sí Wálé Wálé Ski, ẹ ṣé o, thanks for watching. Kamsi the Bullet Swizzy, thanks for watching. Kamsi, thanks for watching. Wọ́n sọ pé interesting story, ẹ ṣé, àdúpẹ́, àdúpẹ́ sà. Fún mummy wa, mo tún rí yín lọ́dì kejì o.
Màmá wa Fúnkẹ́ Thompson, ẹ ṣé mà. Sammy Glory, thanks for watching, sir. Onyenaike Ogunṣínà, ẹ ṣé o. Stuart Pridi, mo kẹ́yìn náà, thanks for watching. Fúnmi Dáwọ́dù, mo kẹ́yìn náà o. Blessed Ọmọkagbọ̀n, mo kẹ́yìn náà, thanks for watching. Alfred Kama, mo tún rí níbi watch party, thanks for watching. Bankole Gbẹ̀ngà, mi ò gbàgbé ẹ̀yin náà, ẹ ṣé o. Mọ́mí wa Thompson, mo tún rí ẹ̀yin náà bí. Ó ṣé Peter Andrew, thanks for watching. Ọládípọ̀ Mohammed, mo kẹ́yìn náà o. Kamsi da Bullet Swizzy, thank you, thank you. Fúnmi Dáwọ́dù, mo tún kí yín ní bíbá yìí o. CMR Hiben Owozen, thanks for watching. Sammy Glory, Mr. Adéwálé Ọlọ́lá, mo tún rí yín níbí náà, ẹ mà ṣe. Wọ́n ní ẹ kú ètò ìyá wa, ọlá yín náà ní dádì wa, thanks for watching, sir. Mr. Tóyìn Hey Anthony, ẹ ṣé o, bẹ́ẹ̀ ṣe wọlé mò ń rí yín, ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Ẹ àyọkà ló ń lọ lọ́wọ́ Onídàyọ̀ Agboola Radio TV. Ẹ mo sọ fún yín pé a ti múwèé mi níjẹjọ, ojú ẹni máa là, a ti bọ́ sí orí kẹrin lénìí. Ẹ kú ìkàlẹ̀, jẹ́ ká máa tẹ̀síwájú. Olúwaṣeun Alfred Ọláníyàn, mo kẹ́yìn náà o, ẹ ṣé. Ẹ̀yídọ̀kẹrin sọ wípé ẹni máa ga ẹsẹ̀ rẹ̀ á ti rín. Àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń ṣe ìdánwò àṣekágbá fún ìpele tí ó gbẹ̀yìn ilé ẹ̀kọ́ gíga àgbà, ìyẹn ní WAEC, ní ilé ẹ̀kọ́ ti sáyẹ́ǹsì ti Àyàndé Aláyàndé ṣẹ̀ṣẹ̀ parí ìdánwò tí ó kẹ́yìn ètò ìdánwò náà tí í ṣe Yorùbá. Gbogbo akẹ́kọ̀ọ́ ni ó ń ṣe àwọn akẹ́kọ̀ọ́ díẹ̀ tẹsẹ̀ dúró lẹ́yìn ìdánwò nínú aṣọ ìbílẹ̀ lóríṣiríṣi, tí wọ́n sì ń jíròrò lórí ìdánwò náà àti lórí ọ̀kan nínú wọn tí ó ṣe púpọ̀ nínú ìdánwò náà. Obìnrin wà nínú wọn. Káyọ̀dé ó ń fi ìwé ìbéèrè hàn Mopé. Mopé, ìbéèrè wo ni o ṣe nínú ti àwọn lítírésọ̀ ìtàn àròsọ mẹ́rin tí wọ́n yọ jáde? Mopé ní, ó na ìka sí èyí tí ó ṣe. Ìbéèrè kẹta yẹn ni mo ṣe. Ó dàbí ẹni pé ó rọ̀ díẹ̀ ju àwọn ìbéèrè tó kù lọ. Àárọ̀ yìí gan-an ni mo ka ìwé náà tán. Ìdí nìyẹn tí mo ṣe mú un nítorí pé ó sì wà lórí mi. Fọlákẹ́ ní, mo bá yín lẹ́nu ọ̀rọ̀ ni o. Mo mọ̀ wípé èyí tó rọ̀ yẹn ló máa ṣe. Ìbéèrè kejì yẹn ni mo ṣe ní tèmi. Mo mọ àlùmọ̀kọ́rọ́ yìí bí mo ṣe lè dáhùn ìbéèrè náà. Ó kọjú sí Káyọ̀dé. Èwo ni wọ́n ṣe ń tiẹ̀? Káyọ̀dé fa ojú ro. Ó ní, ìbéèrè kìíní ni mo ṣe, n ò sì rí ààyè dáhùn rẹ̀ dáadáa tí àkókò fi lọ. Jùmọ̀kẹ́ náà bá wọn lẹ́nu ọ̀rọ̀. Ó ní, ha! Ó ṣe ṣe ìbéèrè kẹta tí ó rọ̀ ju ẹ̀kọ́ yẹn lọ. Èyí wù ọ́ kò wù mí ní máa mú ọmọ ìyá fi ń jẹun lọ́tọ̀ọ̀tọ̀. Èwo lẹ ṣe nínú ewì? Adéṣọ̀gá ní, ẹ ti ń gbé nǹkan gba ẹ̀yìn mi o. Ó kọjú sí Káyọ̀dé. Ṣé bí mo ní kó o dúró dè mí ni? Káyọ̀dé ní, n ò lè dúró de ìwọ tí ò ń fà bí ìgbín nítorí wípé mo ní ohun tí mo fẹ́ ṣe tí mo bá délé. Adéṣọ̀gá ní, má parọ́ fún mi, ìyàwó rẹ ni o fẹ́ bá ní gbólóhùn ló ṣe fi ọ̀rẹ́ rẹ tímọ́tímọ́ sẹ́yìn. Rántí pé kí àgbàdo tó dáyé, èkó ló ní adìyẹ ń jẹ o. Kó o tó mọ̀ mọ̀ mo pé èmi ọ̀rẹ́ rẹ nìyí. Mo pé kọjú sí Káyọ̀dé, ó ní, ń gbọ́, torí mi ni ó ṣe ń fi Adéṣọ̀gá sẹ́yìn. Káyọ̀dé ní, má dá lóhùn o jàre, ó ń fẹ́ pa òkúta sí ọ̀rọ̀ wa ni. Ó kọjú sí Jùmọ̀kẹ́. Ó jàre Jùmọ̀kẹ́, ewì àsìkò yẹn ni mo dáhùn ìbéèrè lórí rẹ̀. Ṣé o mọ̀ wípé olùkọ́ Wálé ti kọ́ wa dáadáa, ó sì ti fi ọgbọ́n tí a lè fi dáhùn ìbéèrè tí wọ́n bá yọ lórí rẹ̀ hàn wá?
Adéfàlà náà ní, bẹ́ẹ̀ ni, Ọ̀gbẹ́ni Adéwálé mọ iṣẹ́ èdè Yorùbá yẹn dáadáa. Gbogbo ìlànà tí ó ní kí á lò láti dáhùn ìbéèrè wa pátápátá ni mo tẹ̀lé, tí ó fi dé orí àwọn ìbéèrè èwo ní dáhùn àti ìbéèrè àròrí dáhùn lórí àṣà àti ìṣe. N ó mú òkè nínú ìdáhùn Yorùbá yìí dáadáa. Fọlákẹ́ ní àwọn ìbéèrè èwo ní ìdáhùn yẹn ò dá mi lójú tán, n ò lérò pé mo lè gbà ju ìdajì lọ nínú wọn. Ìbéèrè èdè Yorùbá lera díẹ̀ ju ti ọdún tó kọjá tí àwọn ẹ̀gbọ́n mi ṣe lọ. Jọlá Oṣó kọjú sí wọn, ó kí wọn pé ẹ kú àpérò o, ṣé bàbá Yábà ò já ẹ̀yìn yín mọ́lẹ̀ nínú ìdánwò tí òní? Káyọ̀dé náà ní, ha, ọ̀rẹ́ mi ó sì dúró bá wa jíròrò. Fádèyí ó kọ́ ní òun ó kọ́wọ́ rìn pẹ̀lú Jọlá Oṣó. A ó máa pàdé ní ọjọ́ mìíràn ní ibòmíràn, bí ó tilẹ̀ jẹ́ wípé a ò lè kó ara wa jọ bíi ti tẹ́lẹ̀ mọ́. A fẹ́ yára lọ wo ẹ̀gbọ́n Ojúrí ní ilé ìwòsàn kí ọjọ́ tó bora. Adéfàlà náà dáhùn, ó ní ó dáa bẹ́ẹ̀, ẹ ò sì dúró díẹ̀ de àwọn náà kí a jọ ṣèkẹrin lọ wò wọ́n. Ibẹ̀ gan-an ni mo ní lọ́kàn láti lọ, ẹ̀gbọ́n yẹn kì í ṣe èèyàn bẹ́ẹ̀. Jọlá Oṣó ní ó dáa o, tẹ̀sẹ̀ dúró pẹ̀lú Fádípẹ̀, èèyàn dáadáa ni ẹ̀gbọ́n yẹn. Òjò ti ń pa igún bọ̀, àwa àti àwọn ọjọ́ ti pẹ́, a ò sì lè ti ìwòyí fi sílẹ̀. Káyọ̀dé mi orí, ó ní ọ̀rọ̀ ayé ẹ̀gbọ́n náà ń kọ mí lóminú. Bí wọ́n ṣe mọ ìwé tó, tí ó bá di àkókò ìdánwò ní ìdánwò tí ó ju ìdánwò lọ máa ń dé bá wọn. Adéṣọ̀gá ní amúkọ ẹrù rẹ wọ́, ẹ ò wo ìsàlẹ̀ òkè lẹ́ ń wò ní ọ̀rọ̀ ẹ̀gbọ́n náà. Mo mọ̀ pé àti ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní irú ìṣẹ̀lẹ̀ yìí ti ń dé bá a tí àwọn òbí rẹ̀ ò sì fura. Jùmọ̀kẹ́ ní bí ayé àwọn kiri yóò ṣe máa ń rí nìyẹn, àdúrà ni wọ́n ó máa gbà sí i tí wọ́n á sì gbà á kámú, tí irú rẹ̀ bá sì tó wáyé wọ́n á tó kà á sí àmúwá Ọlọ́run. Fádípẹ̀ ní èyí tí ó ṣẹlẹ̀ sí wọn ní ìpele kẹta ilé ẹ̀kọ́ gíga kékeré tilẹ̀ yàtọ̀ sí èyí. Wọ́n ṣe ìdánwò, wọn ò gbé èsì ìdánwò wọn jáde mọ́ tiwa ni. Nígbà tí wọ́n fi máa gbé èsì ìdánwò ọ̀hún jáde, ẹ̀gbọ́n Ojúrí ti ń gbáradì láti tún ìdánwò mìíràn ṣe. Èsì ìdánwò ọ̀hún kì í ṣe ẹgbẹ́ ti ẹni tí wọ́n fún ní àmì ẹ̀yẹ pé òun ni ó ṣe dáadáa jùlọ ní ìjọba ìbílẹ̀ wa. Ìdánwò tí wọ́n tún ṣe tún dára ju ti tẹ́lẹ̀ lọ. Jùmọ̀kẹ́ ní báwo ni wọ́n ṣe wá bá àwa wọlé sí Aláyàndé lójú kan náà? Jọlá Oṣó ní dáadáa tí wọ́n ṣe nínú ìdánwò tí a ṣe wọlé ilé ẹ̀kọ́ sáyẹ́ǹsì Aláyàndé ni wọ́n wò mọ́ wọn lára kí èsì rẹ̀ tó dé. Fádípẹ̀ ní akùdé tí ó ṣẹlẹ̀ sí wọn ní ti girama àgbà yìí kò dára rárá o. Ìdánwò mẹ́ta ni wọ́n ṣe kí ọlọ́kadà tí ó ti mú igbó ọ̀hún àti ọtí yó yẹn tó lọ kọlù wọ́n níbi tí wọ́n dúró sí lẹ́gbẹ̀ẹ́ títì láti wọ ọkọ̀ lọ sílé. Iṣẹ́ mẹ́ta ọ̀hún kì í sì ṣe àwọn iṣẹ́ tí ó pọn dandan rárá. Jùmọ̀kẹ́ ní ohun tí ó bá máa ṣe ènìyàn kì í gbọ́ rárá. Ṣé bí àwọn gangan ní ọ̀kadà, kí ló dé tí wọn ò gbé wá sí ibi ìdánwò? Jọlá Oṣó ní n ò ṣẹ̀ṣẹ̀ mọ ẹ̀gbọ́n Ojúrí, kì í ṣe èèyàn tí ń fi ohun ìní rẹ̀ yangàn rárá. Yàtọ̀ síyẹn, kì í fi ìgbádùn dí iṣẹ́ lọ́wọ́. Fádípẹ̀ mi orí ó ní èmi tiẹ̀ ti gbà wípé ẹ̀gbọ́n Ojúrí ti kọjá sí alákejì ni nígbà tí wọ́n sọ fún wa wípé ọjọ́ 2 ni wọ́n fi wà ní bọ̀rọ̀ gidi tí wọn ò lè yájú bá ẹnikẹ́ni sọ̀rọ̀ kí wọ́n tó lajú ní ọ̀sán ọjọ́ yẹn tí wọ́n tún fi igbe inú dídùn bọnu. Ọlọ́run ni yóò bá ní dá ẹ̀mí arákùnrin náà sí. A sì dúpẹ́ lọ́wọ́ àwọn dókítà tí wọ́n jà fitafita láti du ẹ̀mí rẹ̀ fún wa. Adéfàlà ní Lẹ́yìn tí kò tí ì ju oṣù 2 lọ tí ó pàdánù bàbá rẹ̀. Ọmọ gidi ni ẹ̀gbọ́n Ojúrí o. Ó náwó níbi òkú bàbá rẹ̀ ọ̀hún. Ẹ̀gàn ni ẹ̀. Owó kì í ṣe wàhálà fún wọn rárá. Iṣẹ́ rẹ̀ ń lọ déédéé. Bẹ́ẹ̀ ni ó fi owó ọ̀hún mọ ẹbí, ará, ọ̀rẹ́. Ó kọjú sí Fọlákẹ́ àti àwọn aya rẹ̀ gan. Gbogbo wọn rẹ́rìn-ín. Jùmọ̀kẹ́ takìjí. Òótọ́ mà ló sọ. Ìyàwó ẹ̀gbọ́n Ojúrí mà wà láàrin wa. Ọlọ́run ni ò jẹ́ ká sọ̀rọ̀ burúkú nípa ẹ̀gbọ́n ọ̀hún. Nbà ní a ti sọ ọ̀rọ̀ sí àgbọ̀n. Ó kọjú sí Fọlákẹ́. Ìyáàfin, èéṣe tí ẹ ò fọhùn láti àárọ̀ tí a ti ń sọ̀rọ̀ nípa ọkọ yín? Fọlákẹ́ rẹ́rìn-ín músẹ́. Ó ní ẹ̀, Ọlọ́run ló mà bá mi dá sí i. Mo ti dé ilé ìwòsàn tí ó wà láàárọ̀. Òun gan ló ní kí n tètè máa lọ kí n má bàa pẹ́ dé gbọ̀ngàn ìdánwò. Gbogbo wọn ní, ha, báwo lára wọn? Fọlákẹ́ ní, ó ti ń lè dìde dúró rìn kiri inú ọgbà ilé ìwòsàn. Ara ti ń mókun. Ìdánwò rẹ̀ tí ò lè ṣe yẹn gan ló dùn mí jù. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí kò pa fún mi báyìí, nítorí pé Ojúrí ṣe díẹ̀ lọ́rọ̀ ayé mi, mo sì gbọ́dọ̀ san oore rẹ̀ padà fún un ni. Jọlá Oṣó ní, wò ó, má rò jìnnà Fọlákẹ́, bí ẹ̀mí bá wà ìrètí ń bẹ, bí a ò bá kú a ó jẹ ẹran tó ju erin lọ. Ẹni máa ga sí ni ẹsẹ̀ rẹ̀ á ti rín, ara ẹsẹ̀ tí ń rìn ní èṣe tí wọ́n ṣe ní ọjọ́ ayọ̀ wọn yìí. Mo ti jẹ́rìí ẹni mi, bí ẹṣin bá dání ní ọ̀rọ̀ tí ó máa tó ti ẹnu wọn jáde, wọ́n á tún gùn. Mo pé fi ojú ìfẹ́ wo Fọlákẹ́. Èhè, ìfẹ́ mà lágbára o. Fọlákẹ́ ò tiẹ̀ tijú nígbà tí wọ́n ń pè ní ìyàwó ẹ̀gbọ́n Ojúrí. Jùmọ̀kẹ́ ní, ó ṣe máa tijú, ṣé ìwọ tijú nígbà tí Déṣọ̀gá pé ọ ní ìyàwó Káyọ̀dé lẹ́ẹ̀kan? Mo pé rẹ́rìn músẹ́, ó wojú Káyọ̀dé. Òótọ́ ló sọ. Tá o, olólùfẹ́ mi, ó ká mọ́ Káyọ̀dé. Fọlákẹ́ ní, ẹ̀gbọ́n Ojúrí ò tí ì kọnu ìfẹ́ sí mi rárá, ṣùgbọ́n èmi mọ̀ wípé ẹ̀ṣẹ̀ kì í ṣe lásán. Bí ẹ̀gbọ́n Ojúrí ò bá ní ìfẹ́ mi ni, kò ní máa fẹ́ mi lójú fẹ́ mi nímú. Èmi náà yára ń fi ìfẹ́ hàn sí i. Mo mọ̀ dájú pé ó máa ń kọnu ìfẹ́ sí mi bí ó máa kọ ẹnu ìfẹ́ sí mi bí ó bá yá. Mo sì ń retí nínú ìhùwàsí wọn sí mi wípé ara wọn máa ń balẹ̀ bí mo bá wà lẹ́gbẹ̀ẹ́ wọn. Ohun tí ó tilẹ̀ yà mí lẹ́nu ni wípé nígbà tí ó yajú lọ́jọ́ tí ó jí sáyé lẹ́yìn ìjàmbá náà tí ó rí mi lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, inú rẹ̀ dùn, ó rẹ́rìn-ín músẹ́ kí ó tó bẹ̀rẹ̀ sí ní lọgun inú. Kíá ni ìyá Ojúrí bẹ̀rẹ̀ sí ní ju ara gbalẹ̀ tí wọ́n ń sọkún. Èmi ni mo yára lọ pe àwọn dókítà tí wọ́n wá yẹ̀ wò tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe ìtọ́jú rẹ̀. Jùmọ̀kẹ́ ní, n ò rí ìyá bá wí. Inú ìyá dùn pé ọmọ òun ògùn náà kan ṣoṣo tún jí padà sí ìbànújẹ́ nípa ìrora tí ó tún wọlé wẹ́rẹ́. Ojú ọmọ ló mú ìyá tí ìyá ò mọ̀ wípé ẹkún kọ́ ni ó kàn, ṣùgbọ́n kí ó pe àwọn tí yóò gba ọmọ rẹ̀ kan ṣoṣo náà nínú ìrora. Adéfàlà ní, àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ ọba Adẹ́dàá tí kò fi ẹ̀gbọ́n náà lá àwọn ẹbí àti àwọn ọ̀rẹ́ rẹ̀ lójú ní ti ìdánwò tí ẹ̀gbọ́n ò ṣe. Bá òkú ìṣe ò tán, bí a ò bá kú a ó jẹ ẹran tó ju erin lọ. Ẹ jẹ́ kí a jọ kọ́wọ̀ọ́rìn lọ wo àlàáfíà ẹ̀gbọ́n ọ̀hún ní ilé ìwòsàn. Gbogbo wọn ní ó dáa bẹ́ẹ̀. Wọ́n kọ́wọ̀ọ́rìn gba ọ̀nà ilé ìwòsàn lọ láti lọ wo Ojúrí. Ẹ̀yin ènìyàn mi, ibi báyìí láti dánu dúró fún ti ìrọ̀lẹ́ òní. Kí n tó máa lọ, ẹ jẹ́ kí n tó sáré lu àwọn ènìyàn mi tí wọ́n ti wọlé lọ́gọ̀ọ́ ẹnu. Adékẹ́mi Oyèbámijí, báwo ni o àbúrò? Thanks for watching. Àwọn èèyàn tó ti wọlé sí òdì kejì, mo kí gbogbo yín o. Ẹ bóyá ẹ ṣẹ̀ṣẹ̀ ń wọlé ni, Ìwé tá à ń kà lọ́wọ́ náà ni Ojú Ẹni Máa Là. Dayọ̀ Agboola Radio TV lẹ wọlé sí o, ẹ ṣe mistake. Ẹ mo sọ pé orí méjì méjì la máa máa kà. Orí kẹrin la ti máa dúró lénìí nínú ìtàn ìwé Ojúrí. Ẹ má ṣí kúrò níbẹ̀ o, ẹ jẹ́ kó wà níbẹ̀. Ẹ jẹ́ ká tún pàdé lọ́jọ́ 8. Èmi á sọ pé Ọláìdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín. Mo ṣetán láti lọ ilé bàbá tó bí mi lọ́mọ. Èmi nìyẹ̀rú ọ̀kẹ́ ọlọ́fà mọ́jọ ọlálọ́mí àmọ́ abáṣujórúkọ ìjàkadì kátàkìtì lóru ọ̀fà. Ìjàkẹ́ ìjàkẹ́ tí wọ́n ń jà lọ́fà, ó sojú ebi, ó sojú poro nínú oko, ìbáṣojú olóko ni olóko ìbá làwọn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀, ẹ jẹ́ ẹ ṣí sílẹ̀ bẹ́ẹ̀. Mo sọ fún yín pé oríṣiríṣi là ń ṣe nílé iṣẹ́ wa. Bóyá ẹ fẹ́ alága dúró tàbí alága ìjòkó, bóyá ẹ fẹ́ oúnjẹ aládìídùn, àwọn oúnjẹ tiwantiwa nílé ni o, bóyá ẹ fẹ́ onífọ́tò, mo sọ pé onífọ́tò wa ò ṣe ẹni tó máa gé etí yín kan sọnù, àbó ní fídíò lẹ́fẹ́ ni, ṣé DJ lẹ́fẹ́ àbí live band, gbogbo ẹ̀ ní ẹ kàn sí wa ní Dayọ̀ Agboola Radio TV. Ẹ wò ó, bóyá ẹ̀yin dẹ̀ fẹ́ ká bá yín gbé nǹkan tẹ́ ń tà lárugẹ ni, bóyá ẹ fẹ́ ká bá yín polówó ọjà yín, ẹ fẹ́ ká mọ ibi tí ẹ wà, ẹ fẹ́ ká mọ nǹkan tẹ́ ń ṣe, tàbí ẹ̀yin tí ẹ ń jẹ́ pásítọ̀ tàbí àáfà, ẹ fẹ́ máa wá gba minute, bóyá 30 minutes, bóyá 1 hour, ẹ fẹ́ máa wàásù ni, ẹ fẹ́ máa jèrè ọkàn lórí afẹ́fẹ́, àyè wà fún yín o. Ẹ kàn sí olóòtú ètò wa, ẹ kàn sí ọ̀gá wa pátápátá. Ṣe rí ìwé ẹ̀rọ tó wà ní ojú ìwòran yín yẹn, ẹ yẹ ṣàpè síbẹ̀ kẹ́ ẹ sọ nǹkan tẹ́ ẹ bá ti fẹ́, ẹ pè wá ganran ni ó máa dá yín lóhùn, ọ̀dọ̀ wọn náà ló máa wọlé sí. Ẹ ṣé púpọ̀ o. Ẹ jẹ́ ká tó pàdé lọ́jọ́ 8 lágbára Ọlọ́run. Èmi á ní kẹ́lẹ́ mi má gbà á, ó dàbọ̀.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lé mi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lírí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́ò tí màmá jẹ̀gbáládùn ètò.
Ara mi bólóde ò bá kú, ojúde ẹ̀ kì í hu koríko.